12 speaks about you ojàre. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìtẹ̀síwájú, ọdún ìgbéga ló máa ṣe láṣẹ dání wáyé. Aya Káyọ̀dé Fẹ́mi, mo ní ọmọ dàgọ̀jọ̀gọ̀jọ̀, ìwọ lójú gbogbo ìwọ. Màmá Hepzibah, òní fọdún eléyìí ṣàṣemọ́. Màmá Heritage, ojú rẹ̀ yóò máa rọdún. Màmá Annabella ó, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ, òní fàìsàn ló gbà láyé. Ó yá, kí n ṣe wéré, kí n ṣe wàrà, kí n bá ọdẹ lè bàbá tó bí ọlọ́mọ. Ìlàwẹ̀ Èkìtì ṣánílé. Mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi, mo fẹ́ máa pọ́n kí lè bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ lókè lóye àgbòkò ké o, ọrùn jẹ lókè lóye afẹ́sùnsùn, ọrùn jẹ lókè lóye afájágùn. Ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó má kúrọ̀ sọjà, kó wíkú nájà nájà kú bómi alura lọ́nà àwẹ̀. Ọmọ olóṣè méjì takọ tabo lórí ara wọn, ọmọ oníyàn oyin, ọmọ bá mẹ́kùn kí n bá ọmọ ewúrẹ́. Ẹni ó ṣàìmọ̀ kójú ewúrẹ́ bá ní lẹ́rù jẹkun ló ń lè bá bá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ alágbàdo àyà àyàtọ̀, ọmọ olókè 16, mẹ́rin àdúróbọ̀, mẹ́rin abẹ́rẹ́ bọ̀, mẹ́rin àkúnlẹ̀ bọ̀. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ gorí odò, ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ rodò. Ọ̀kan sunkún òtútù, ọ̀kan sunkún ooru. Ọmọ olókè 16 o, ọmọ olókè tí ń ka mọ́tò láyà tó kó kílè bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alápá ń sọpá o, ọmọ alápá ń sọpá inú bí wọn. Ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó má kúrọ̀ sọjà, kó wí kó nàjà nàjà kó bomi alura lọ́nà àwẹ̀. Mo ní ọmọ dàgọ̀jọ̀gọ̀jọ̀ tún rẹ̀ lóde. Àní fọwọ́ ṣe Mary Olúwa ṣayọ̀ oṣọdún òní náà kò ní jáṣe mọ́ fún ọláṣẹ́lẹ́dùmarè ọba. Ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àyàkáyọ̀ dẹ́fẹ́mi onífirun dúdú ṣòpó láṣẹ àdáni wáyé o. Ọkọ̀ oníkúmọ́ lórí àtiwọ́ àtọkọ rẹ̀, ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín. Iṣu àwọn ọmọ yín yóò jiná fún yín jẹ láṣẹ àdáni wáyé. Màmá Hepzibah, Màmá Heritage, Màmá Annabella, kò sí bó ti wù kó pẹ́ láyé tó, òní mọ̀ sáré ọmọ láṣẹ àdáni wáyé. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe. Ìwòyí àmọ́dún, ìwòyí àmọ́dún ní mi ké. Mo ní a ó jọ péjú ṣe ni nínú ìdè.